Jọ ẹ, bàbá kan là ń béèrè, bàbá Ojúnú.
Bàbá ojú inú.
Orí ẹ̀gbọ́n mi ojú inú tẹ̀ ń béèrè rí.
Ayé mi o.
Ojú àlá ni wọ́n ti fún mi lórúkọ yìí o. Ẹni tó fún mi ó sọ pé lọ́jọ́ 7 lẹ́nìí ó lè mi rántí àtẹ̀yìn àmọ́kìlẹ̀ ṣaṣọ bóra ni.
Awuzu bi kalimoti láhìtà mọ́tì mi ṣẹ́rímọ̀n halaka.
Ọjọ́ náà ò ní dín, bẹ́ẹ̀ ni kò ní lé tọ́lọ́jọ́ fi dé.
La hawla wala quwwata illa billah, Ọlọ́run ò ní jẹ́.
Tó bá níyàn wá kú lọ́la, ẹ lọ kan pósí.
Torí àṣírí tí mo fẹ́ gbé lé ọ lọ́wọ́ yìí, àṣírí ọ̀la ni.
Ìwọ ọmọ pátì pò láyé ni.
Please, please, don't even try me. Kí ni ìtumọ̀ gbogbo yẹn?
Kí ló ṣe é? Èmi ló bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣo fẹ́ lu. Ó realize pé mi àti ẹ̀ ò sínú sẹ́ẹ̀tì.
Àwọn méjì bẹ́ẹ̀ ṣe ń wò wọ́n, mo nífẹ̀ẹ́ wọn bákan náà ni.
Tóbìnrin kan bá fọkùnrin méjì kan, ó ti dàṣẹ́ wò.
Ayé ń ṣerú ẹ̀, táyé ò bá tiẹ̀ ṣerú ẹ̀, at least èmi máa ṣerú ẹ̀.
Kí lọ́nà àbáyọ?
Ẹ wọ́kùnrin kan kó bá alájọṣepọ̀, bó bá ti bá a dá alájọṣepọ̀ yóò kú o, àmọ́ kó tó wọlé tọ̀ láti bá alájọṣepọ̀, ẹ sọ tí ó ṣẹlẹ̀ fún
Ó máa kú, a dẹ̀ máa sọ fún un. Yes, problem tó wà nínú mi.
Tí n bá ṣe ń sìn, èmi kárátà mi wà mí, kárátà títí ẹ̀ ń kọ́.
Èmi máa wà láì.
Wàá máa gbádùn.
Ó sọ ń sìn sìn pé lórí ìfẹ́ kò sí ní tó lè ṣe fún Rántí Ọlá.
Bí ti bẹ́ẹ̀ yẹn kọ́ ẹ̀ ń sọ̀rọ̀ ikú, mi ò ní sí láyé mọ́.
Nǹkan tèmi kú fún torí ẹ̀, tí kàrákítà tèmi kú fún torí ẹ̀, ta ló máa máa ṣe àyè ibẹ̀?
Fi yẹn lẹ̀ fọ́ lọ́wọ́.
Ọ̀rọ̀ burúkú ló sọ yẹn.